Ẹ kú déédéé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti bímọ mẹ́rin, tẹ́ ẹ̀ ń wá ọkọ, ọkọ wo lẹ tún ń wá lẹ́yìn ọmọ mẹ́rin? Ọkọ wo lẹ tún ń wá? A ní kẹ́ ẹ wá relationship. Ṣé ẹ rí, tí obìnrin bá ti kúrò nílé ọkọ for a very long time, tó ti tọ́ freedom wò, mi ní kó má lọ́kọ nígbà yẹn tó bá fẹ́ lọ́kọ o, tó ti kúrò nílé ọkọ tó ti pẹ́, àbí tọkọ ẹ ti kú tó ti pẹ́, tó ti wá gbé freedom o, tó bá fẹ́ ní ọkọ, tó dẹ̀ fẹ́ kí ilé yẹn dúró, ó better kó má ní ọkọ tẹjọ wọn máa gbé nínú ilé mọ́. Mo mọ̀ pé lè má gbà o. Ó better kó ní ọkọ, ọkọ òkèèrè lọ̀rẹ́ ń dùn. Ó better kó ní ọkọ kó wà nínú ilé tiẹ̀, kí ìwọ náà wà nínú ilé tiẹ̀, àbí kẹ́ má jọ gbé níbi kankan náà, kó jẹ́ pé every time tẹ́ ẹ bá fẹ́ dóra yín àbí tẹ́ ẹ bá fẹ́ meet, ìsídà kọ́kọ́ lọ bá kó wá bá ẹ, àbí kí ìwọ lọ bá ọkọ. Sórí tẹ́ ẹ bá jọ gbé nínú ilé, number one, tó o bá ṣọ́ra, ó máa padà sunkún, ìwọ tó jóbìnrin, torí òbò tí ọmọ mẹ́rin ti jáde nínú ẹ̀, tí kìí ṣe pé wọ́n gbé jáde nínú ẹ̀, òbò tí ọmọ mẹ́rin ti jáde nínú ẹ̀, tó bá dẹ̀ jẹ́ ọkọ oníṣe tó ń wá tight òbò káàkiri, wàá sọ pé ọkọ yẹn, wàá ní kò wà faithful, wàá ló ń parọ́, wàá ní kò ṣe, kò dẹ̀ parọ́. Kì í ṣe pé bóyá ó ń parọ́, kì í ṣe pé kò wà faithful. Kò sọ́gbọ́n tó máa dá sí ni, kò lè máa dóòbò tó ṣò, kò lè máa dóòbò tó ṣò all the time. Á sì máa wá òbò tó tight kiri. Ìyẹn lásán á kọ́kọ́ da lérú. Àwọn ìwà kan wà tí ọkùnrin máa wù tẹ́ bá jọ ń gbé tá irritate ẹ. Àwọn ìwà kan wà tí obìnrin náà máa wù tẹ́ bá jọ ń gbé ní time yẹn tá irritate ẹ. Obìnrin tó ti bímọ mẹ́rin, tí àwọn ọmọ yẹn ti bóyá tó ti dàgbà, èyí tó bá tiẹ̀ ti bí mẹ́rin táwọn ọmọ yẹn ṣẹ̀ sì kéré, no, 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 tiẹ̀ ni kó kàn máa jí okó dó ni, kó gbájúmọ́ àwọn ọmọ yẹn mọ́. Èyí tó ti wá bímọ mẹ́rin táwọn ọmọ yẹn ti dàgbà, companion ló kù tó wá, kò ń ṣe ọkọ. Companion ló kù, kò kí ń ṣe ọkọ. Ṣòwárí tó wá bá nípò fẹ́ ní ọkọ, má ní ọkọ tẹ́ ẹ jọ máa máa gbé, torí àṣírí ara yín tẹ́ ẹ máa máa rí. At that age, ṣó yẹ kó máa ní heartache? At that age, ṣó yẹ kó máa ní emotional problem? At that age, ṣó yẹ kó máa ní nǹkan tó máa máa bother ẹ? Ẹni tó bá máa ti bímọ mẹ́rin, àdìsá ti máa gbẹ́nu lé bí abí tọmọ, àwọn ọmọ yẹn dẹ̀ ti dàgbà, tó ti ṣe tán ní school, á ti máa gbọ́mọ ní almost 60. Kí ló ń wá? Kí ló ń wá? Mi ní kó má fọkọ, but ó ṣe fẹ́ bóyá ń gbà yẹn, o tẹ̀ ti gbé nílé tiẹ̀, tó ti kọ́lé tiẹ̀, ó ti gbé gbogbo nǹkan rẹ̀ ṣe, ó ṣe fẹ́ wá wá ọkọ tó máa lọ wà lábẹ́ ẹ̀. Ṣé adé orí ló ṣe fẹ́ wá ń gbà yẹn, àbí iyùn ọrùn, àbí ìrùkẹ̀rẹ̀ ọwọ́? Kí ni nǹkan tó ń wá at that age? Ṣé adé orí ló ṣe ń wá ń gbà yẹn ni, àbí kí ni? Mi wá ní kó má fọkọ bẹ́ẹ̀. Ó better tó bá ní ọkọ nígbà yẹn, tó fẹ́ kí marriage yẹn last, ó better kẹ́ má jọ gbé pọ̀, torí bí wọn bá ṣe ń dàgbà sí, àwọn nǹkan kan wà tó ò ní lè gbà, pàápàá tó ti ní freedom tẹ́lẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ wá wà lọ́dọ̀, tó ṣẹ̀ṣẹ̀ wá fọ́kọ. Àwọn nǹkan kan wà tó bá ti ní freedom for a long time, àwọn nǹkan kan wà tó ò ní lè gbà. Àwọn nǹkan kan wà tó máa tiẹ̀ ti gbà sẹ́yìn gan tí wàá máa regret pé o ṣe gbà á. So tírú nǹkan báyẹn bá wá fẹ́ ṣe ẹ́, tó bá fẹ́ fojú ṣe ẹ́ nígbà míì, o ò ní lè accept ẹ̀ mọ́ láíláí. Tó bá ti tọ́nà bá ti kẹ́ ẹ débì kan, tó ti ní freedom débì kan, àwọn nǹkan kan wà tó ti gbà lọ́wọ́ ọkùnrin sẹ́yìn tó ò ní lè gbà mọ́, tó dẹ̀ jẹ́ wípé ìwà ò ní fi oníwàálẹ̀. Tó o bá padà lọ kó sábẹ́ ọkùnrin, àwọn kinní yẹn ò ní lè gbà mọ́, wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀. Ó better tó o bá ti tọ́ ọmọ dórí, bóyá tọkọ kú, àbí tí ò fọkọlẹ̀, tó dẹ̀ ti tọ́mọ, táwọn ọmọ ti dàgbà, tó ti wà níta for like 10 years àbí more than that, tó wá ṣẹ̀ṣẹ̀ sọ pé ó fẹ́ lọ́kọ, marriage yẹn ò lè wà successful. Tẹ́ bá jọ gbé, marriage yẹn máa dùn tó ní kálukú bá ń gbé lọ́tọ̀, tẹ́jọ́ ń pàdé, bóyá tẹ́ spend some weeks pẹ̀lú ra yín. Tó bá ti di time tẹ́ ti ń súra yín, tí wàhálà ti fẹ́ máa ṣẹlẹ̀, oníkálukú àtúkángárẹ̀ àti lọ́lé. Fẹ̀kàn tẹ́lẹ̀, má jẹ́ àtànra wa. Relationship tó ń pẹ́ jù, marriage tó ń pẹ́ jù ní marriage tọkọ àtìyàwó ò jọ gbé pọ̀, tó jẹ́ pọ́n jọ máa lọ ń ríra wọn ni. Honestly, òtítọ́ tó korò ni.
Relationship tó ń jọ gbé pọ̀, marriage tó ń jọ gbé pọ̀, òun ló máa ń pẹ́ jù, tó jẹ́ wípé kì í ṣe long distance o. Marriage tó jẹ́ wípé bóyá ọkọ ti nílé tiẹ̀, ìyàwó náà ti nílé tiẹ̀, wọ́n jọ máa wá lọ ń pàdé, wọ́n á tún túká. Wọ́n lè jọ spend 2 weeks together, wọ́n á tún túká. Kì í ṣe pé bí akọ́kọ́ wà l'abroad kí Nàìjíríà, but oníkálukú wà láàyè ara ẹ̀. Ẹ rí àwọn olówó yẹn, wọ́n máa ń sábà kọ́ ilé fún ìyàwó wọn. Àwọn náà máa ń wà on their own. Wọ́n á padà, á lọ máa kíra wọn, á tún padà sílé. Tí ìyàwó bá fẹ́ dóko, á lọ sílé ọkọ, á lọ dóko, á padà. Marriage tó bá ti jẹ́ wípé at that age, tó ti bímọ mẹ́rin, tó ti dàgbà, tó ti ó ti wà set in your ways, ó wá sọ pé ó ṣe fẹ́ lọ lọ́kọ, kó lè last, torí àwọn nǹkan kan wà tó máa tí àwọn nǹkan kan wà tọ́lọ́run bá ti kẹ́ obìnrin dé side ibì kan, obìnrin tó wà independent, tọ́lọ́run dẹ̀ ti kẹ́ débì kan, àwọn nǹkan kan wà tí ò ní gbà. Ìyẹn ò mí pé kò wà submissive, kò fẹ́ wà subservient ni. Àwọn nǹkan kan wà tí ò ní gbà lọ́wọ́ ọkùnrin. Àwọn nǹkan kan wà tí ò ní gbà, tó jẹ́ pé ìwọ obìnrin ló fọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́, tó o dẹ̀ ti gbé nǹkan rẹ̀ ṣe láyé, tó jẹ́ pé adé ṣàgbàrí lòún wá àti iyùn ọrùn tẹ máa ń pè ní adé orí. Àwọn nǹkan kan wà tó ò ní gbà lọ́wọ́ ọkùnrin, tó ò ní accept, torí wàá wo rẹ pé ìyà ò jẹ́, kò sí nǹkan tọkùnrin ṣe tó fẹ́ ṣe. Kò ṣe pé ò ní respect ọkọ o, but àwọn ìdọ̀tí kan wà tí ọkọ máa fẹ́ fi lọ̀ ẹ́ tó ò ní gbà, tí àwọn society máa dẹ̀ ń expect pé kó gbà, kó kán lè pè ẹ́ ní obìnrin rere. Wọ́n máa fẹ́ kó gba ìdọ̀tí yẹn káwọn lè pè ẹ́ ní obìnrin rere. Ìdọ̀tí dẹ̀ ni ìyẹn náà máa fi ní pé obìnrin tó fẹ́ jókòó lé ọkọ. Ìwọ dẹ̀ ti máa wò pé eléyìí ò ń ṣe obìnrin rere, o ò ní fẹ́ gbarú ẹ̀. So tọ́lọ́run bá ti kẹ́ obìnrin dé stage kan, tó o ti wà on your own for years, tó o bá tiẹ̀ fẹ́ lọ́kùnrin ní partner, tí kì bá ṣe pé o fẹ́ lọ jalè, o lè ní ẹ orí pọ́kùnrin yẹn lówó, o fẹ́ lọ jẹ́ tí wọn náà ti lówó tiẹ̀, tó wà on your own, ní partner, kẹjọ máa ríra yín. Tó bá dẹ̀ pé fẹ́ lọ́kọ ni, oníkálukú wà láàyè ẹ̀, kẹjọ máa ríra yín. But obìnrin míì, ò lè lọ́ fẹ́ lọ jà, irọ́ ni, wọn ò tó nǹkan kan, wọ́n fẹ́ lọ jalè. Wọ́n dẹ̀ ti mọ̀ pọ́kùnrin yẹn ní nǹkan kan ló ṣẹ̀ṣẹ̀ máa gbéra ẹ̀. Over years tó ti wà on your own, ó ṣẹ̀ fẹ́ lọ begin nítorí pé òun wá adé ìgbèríko kó ba lè lo ládé lórí. Kì í ṣe dandan ni kéèyàn wà l'under òrùlé ọkùnrin kó tó ládé lórí. Most of ọkùnrin, most of obìnrin tó wà successful, á hard fún wọn gan láti jókòó sílé ọkùnrin, torí àwọn nǹkan kan wà ordinarily tó ò ní gbà. One, two, àwọn ìwà kan wà tó máa wù gan tó ò bá lówó bẹ́ẹ̀, nítorí àwọn spirit tó wà lára ọkùnrin, wọ́n á sọ pé onígbéraga ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ máa wùwà oníwà, ó fẹ́ change ìwà ẹ láti suit the other person, láti suit partner ẹ, ó máa hard gan. Kò ń ṣe àwọn owó gbèríko o, ń ṣe àwọn owó yamayama o. Tóbìnrin bá lówó, nǹkan ló máa sọ pé òun lówó. Wàá mọ̀ pé olówó ni o, wàá mọ̀ pé olówó ní. Irú Ṣadé Ọkọya nísìn, ṣé yàn máa ṣé ó ní láti sọ fún yàn pé òun lówó náà? Kò ní láti sọ fún yàn pé òun lówó náà. Àwọn owó gidi ni mò ń sọ, kò ń ṣe owó gbèríko o. So tóbìnrin bá wà successful débì kan, tó ò ti wà nínú irú Ṣadé Ọkọya, ṣe mọ̀ pé ibi tó ti tó settle sí, tó bí gbogbo ọmọ inú ẹ̀ sí nìyẹn. Tóbìnrin bá ti lọ bí àwọn ọmọ síta, tó àwọn ọmọ yẹn ti dàgbà, tí ò fi sí ilé ọkọ, tó wá fẹ́ jí lọ́sàn-án kan òru kan pé òun fẹ́ lọ gbé nílé ọkọ lẹ́yìn ọmọ mẹ́rin, ọmọ márùn, kò lè work, kò lè work tẹ́ bá jọ gbé. Àfobìnrin tó bá jẹ́ pé ó sì ń jìyà, ó sì ń struggle, ó sì ń ṣe alátara gbogbo, tó ti gbé nǹkan rẹ̀ ṣe láyé, tí ọkàn ẹ̀ balẹ̀, àwọn nǹkan kan wà tó ní gbà lọ́wọ́ ọkùnrin, honestly, tí kì dẹ̀ ṣe pé bóyá ò wà submissive, subservient, o ò fẹ́ wà subservient ni tí àwọn èèyàn máa practice nílé tó fi máa ń sọ pé wọ́n wà submissive. Obìnrin ò ní gbà, o ò ní fẹ́ gbà. Tọ́lọ́run bá kẹ́ ẹ dé stage kan, o ò ní fẹ́ gbà. Ẹ má jẹ́ ká tanra wa. Kò sí bóbìnrin yẹn ṣe dáa tó, kò sí bó ṣe lè jáde láti ilé eré tó, kò ní fẹ́ gba àwọn nǹkan kan lọ́wọ́ ọkùnrin tọ́lọ́run bá kẹ́ ẹ dé stage kan. So fún ẹ̀yin tẹ́ ń bá mi, ọlọ́mọ mẹ́rin ẹ, widow ní mí, ọlọ́mọ mẹ́rin, mo ti kúrò nílé ọkọ fún 10 years, kí lẹ̀ ń wá? Ẹ lọ wá permanent partner tẹ́ ẹ̀ níjọ gbé pọ̀. Tẹ́ bá dẹ̀ ní láti fọkọ, ẹ má sọ pé ẹ fẹ́ kó lọ sọ́dọ̀ ọkùnrin, ó máa padà túká ni. Ẹ má tanra yín. Ẹ ti set in your ways. Tọ́lọ́run bá ti kẹ́, àwọn nǹkan kan wà tó ò ní gbà. Ẹ má tanra yín. Ṣe rí Ohun tí society bá bẹ̀rẹ̀ sí ní ṣe òótọ́, òun ni ilé ayé máa rójú, ìgbéyàwó máa ráyè. Ṣe rí, tá a bá sì ń fi ìka ẹyọ kan tá à ń pa sẹ́yìn ẹ̀ báyìí, a máa máa tanra wa ni. Shabarikolo.com, ẹ̀yin èèyàn, ẹ lọ register ń bẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit Homes and Properties, ilẹ̀ wọn 1.7, wọ́n ló máa close lọ́la. Ẹ má ní mi ò sọ fún yín o. Ire o, ẹ káàárọ̀.